Ẹ̀yin èèyàn, ó mọ̀ tó ṣẹlẹ̀ láàrin Gómìnà Ṣèyí Mákindé àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí rògbòdìyàn tó ṣẹlẹ̀ ní Oríire ní Ẹ̀sẹ̀lẹ̀, látàrí àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n gbé wọgbó. Gómìnà Ṣèyí Mákindé ó mọ̀ fagbéta o. Ẹ wá gbọ́ ẹ̀sùn tó fi kan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Tọ́ ẹ̀yin èèyàn wa, ẹ̀sìn yẹn lé ní o, ìmíì mọ̀ tó wà ń bì. Kódà àrà mẹ́rìírí rèé, mo rórí olóńgbò látẹ̀. Àwọn ẹgbẹ́ ẹ̀ṣọ́ aláàbò Sunday Igboho ìrú ẹkùn náà mọ̀ fagbéta sórí ẹ̀rọ ayélujára. Ìyẹn ẹni tó jẹ́ olórí ẹ̀ṣọ́ aláàbò ìrú ẹkùn, ìyẹn tìpínlẹ̀ Ọ̀ṣun, látàrí rògbòdìyàn tó ń lọ láàrin wọn àti gómìnà ìpínlẹ̀ Kwara. Kí ni rògbòdìyàn tó ń lọ? Ẹ̀yin èèyàn, wọn ó ṣàlàyé ẹ̀. Ẹ wo ìmíì náà tó wà ń bí ọjà yìí. Tọ́ ẹsẹ̀ yẹn ní èjì. Ọ̀rọ̀ gbajúgbajà ọ̀dọ́mọkùnrin kan nílùú Ìbàdàn tẹ́ ń pè lọ́sílárì mọ̀ tó bá bòmí ìyọ́nlé ẹjọ́, ìyẹn olórí PMS nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n fẹ̀sùn ìpànìyàn kàn. Kí ló ṣẹlẹ̀ gangan lórí ọ̀rọ̀ Sílárì nílé ẹjọ́? Ẹ̀yin èèyàn, wọn ò tó yànnà náà. Ìmíì náà tó wà ń bí ọjà rè kí n pin jájàjá kí n má bàa gbà yín lákòókò. Ọ̀rọ̀ Mànàmí ó bẹ́yìn yọ nílé ẹjọ́ pátápátá o. Kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mànàmí? Tọ́ àwọn bàbá wa ni wọ́n níjọ́ kan tó lè ìjọ́ kan tó lóhùn. Ó dáa náà fáǹfààní ẹ̀yìn tẹ̀ ẹ̀ ṣe ẹ̀ gbórúkọ tẹ́ ń pè ní Mànàmí rí, àti pé tẹ́ ẹ̀ ṣe ẹ̀ mọ̀rú èèyàn tó jẹ́, tẹ́ ẹ̀ mọ̀jọba tó ṣiṣẹ́ fún wọ́n yànnà náà níwọ̀nba tí ó yẹ kí n má bàa gbà yín lákòókò lórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà. Tọ́ ẹ̀yin alára wa, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, wọ́n ṣàlàyé, wọ́n yànnà náà tí ó yẹ lórí ìkànnì. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè tẹ́ bá ìkànnì pàdé, ẹ wò, ẹ tẹ follow button yín. Bẹ́ẹ̀ náà la wà ní YouTube Kúnlé Ìjẹ̀ṣà. Ẹ tẹ subscribe button yín kẹ́ ẹ tó lè mọ jàǹfààní lóòrèkóòrè lórí ìkànnì wa bá a bá tó ṣe mú fúnra wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ má wàá gbàgbé àdéhùn wa náà là á múṣẹ ipe gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé là á mọ̀ mú wá lọ́lọ́kan òjọ̀kan, tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí, tẹ́sì mọ̀ fi etí ara yín gbọ́, pàápàá jùlọ ohun tó ń ṣẹlẹ̀ ní àgbègbè ilẹ̀ Yorùbá wa àti káàkiri gbogbo àgbáláyé. Ẹ má wàá jẹ́ ń dènà pẹ́nu o, ẹ má jẹ́ ń gbà yín lákòókò. Wọ́n ní bá a bá débi iṣẹ́ ṣíṣe là á ṣe, àríṣẹ́mọ̀ṣe àgbọ̀lẹ́ni. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ lórí rògbòdìyàn tó ń lọ láàrin Gómìnà Ṣèyí Mákindé àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Tẹ́ ẹ̀ bá gbàgbé ìṣẹ̀lẹ̀ àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ tó ṣẹlẹ̀ ní Oríire ní Ẹ̀sẹ̀lẹ̀, ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí dé koríta kan tí ọ̀pọ̀ èèyàn ń pariwo pé àwọn èèyàn ti ń pẹ́ jù nínú igbó. Tọ́ ṣé ẹ gbàgbé pé fọ́nrán kan jáde sórí ẹ̀rọ ayélujára tí ìwé ìròyìn gbé jáde pé Peter Obi ó lọ ṣàbẹ̀wò sí Gómìnà Ṣèyí Mákindé nílùú Ọ̀yọ́? Wọ́n nígbà tí àwọn méjèèjì jọjọ́ ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ní Gómìnà Ṣèyí Mákindé bá fọ gbólóhùn pé látìgbà tí ìṣẹ̀lẹ̀ àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ tí àwọn agbésùnmọ̀mí gbé wọgbó tó ti ṣẹlẹ̀, wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé wọn ò ṣe ẹ̀fíjọ́ kan pé àwọn lórí ẹ̀. Ọ̀rọ̀ yìí ló ti dá yánkanyánrin sílẹ̀ láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Gómìnà Ṣèyí Mákindé. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, a mú ọ̀rọ̀ yìí wá sórí ìkànnì wa náà nígbà náà lọ́hùn-ún, ta ní kẹ́yìn èèyàn ó dá sí pé ǹjẹ́ ṣé ààrẹ ló lẹ́tọ̀ọ́ kó pe Gómìnà Ṣèyí Mákindé ni, àbí Gómìnà Ṣèyí Mákindé ló yẹ kó pe ààrẹ, látàrí pé àwọn tí Gómìnà Ṣèyí Mákindé ń sọ ìjọba lé lórí làwọn agbésùnmọ̀mí kó wọgbó. Ọ̀pọ̀ èèyàn ló sì dá sí ọ̀rọ̀ náà lórí ìkànnì tí wọ́n fi èròǹgbà wọn sí abẹ́ comment wa. Tọ́ ọ̀rẹ́ wa la rò pé ó ti kúre wérégbò, ṣùgbọ́n ọ̀rọ̀ yóò kúre wérégbò látàrí gbólóhùn tí Gómìnà Ṣèyí Mákindé tó fi sórí ẹ̀rọ ayélujára pé kí ìjọba àgbáyé, ìyẹn ìjọba UN, kán bá wọn ṣe ìwádìí tó yè koro lórí ìṣẹ̀lẹ̀ Oríire látàrí bí àwọn agbésùnmọ̀mí bẹ́ẹ̀ ṣe gbé àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ wọgbó. Kódà ọ̀rọ̀ yìí ti wá dà nǹkan lẹ̀ báyìí tó sì ń tú ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí síta. Kódà àwọn ilé aṣòfin Ádámù sí ìmọ̀lẹ̀ wọ́n gbéná wojú Gómìnà Ṣèyí Mákindé o látàrí gbólóhùn tó fi sórí ẹ̀rọ ayélujára pé ìjọba àgbáyé, àwọn UN, kẹ́ bá wọn ṣèwádìí ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti bí wọ́n ṣe gbà wọ́n lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí, ìyẹn lórí ọ̀rọ̀ àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́. Ẹni tó wá jẹ́ akọ̀wé ìjọba àpapọ̀, ìyẹn George Akume, ó ṣàlàyé o. Ó nígbà tí ìṣẹ̀lẹ̀ Oríire, ọ̀rọ̀ àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ tí àwọn agbésùnmọ̀mí ṣẹlẹ̀, ó ní ààrẹ ò lè sùn, wọn ò lè wò. Ó ní ọ̀nà bí wọ́n ṣe gba àwọn ọmọ yìí jáde ní abẹ́ àwọn agbésùnmọ̀mí ni wọ́n ń sá. Ó ní ṣùgbọ́n tó wá yà ń lẹ́nu jù ni pé gbólóhùn tí Gómìnà Ṣèyí Mákindé tó fi sórí ẹ̀rọ ayélujára. Ó láriwo tí Gómìnà Ṣèyí Mákindé sì ń pa ni pé ààrẹ ò péun látìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Ó ní ṣé pípé, ó ní ṣe ló fẹ́ solve problem tó wà ńlẹ̀ ni, àbí Ìgbésẹ̀ tí ààrẹ gbé ní kánmọ́kánmọ́ látàrí bí wọ́n ṣe pé gbogbo àwọn ọmọ ológun àtàwọn ẹlẹ́ṣọ̀ọ́ ààbò wípé kí wọ́n lọ kọjú àwọn agbésùmọ̀mí, kí wọ́n lọ gba àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ jáde. Ní George Akume bá tó tẹ̀síwájú nínú gbólóhùn rẹ̀ o wípé ìwọ tó ní ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò pè ọ́, ìwọ tó jẹ́ pé orí àwọn tó ti ń ṣàkóso tí àwọn agbésùmọ̀mí gbé wọgbó, tí wọ́n lu ọjọ́ kìíní, tí wọ́n lu ọjọ́ kejì, tí wọ́n lu oṣù kan. Ó ní kódà ìwọ̀nba ọjọ́ péréte díẹ̀ báyìí ló kù kó pé oṣù 2 gérégé tó rí nǹkan kan ṣe sí i, tó wá ní kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó mọ̀ pè ọ́. Ó ní tí ààrẹ ò bá wá gbégbèsè tí wọ́n gbé, tó bá jẹ́ pípé ní ń pè látijọ́ yìí, ǹjẹ́ pípé a lè gbà wọ́n ọmọ yìí jáde lọ́wọ́ àwọn agbésùmọ̀mí bí? Ló bá tó pèdè o, ó ní gbogbo nǹkan ṣe wá ní gómìnà Ṣèyí Mákindé ló ti sọ di ọ̀rọ̀ òṣèlú. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé lọ sọ ní Bauchi pé kò tó wákàtí 24 táwọn láwọn fẹ́ jẹ ààrẹ ní Bauchi ni wọ́n lọ kó àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ wọgbó ní oríire ní ẹ̀sẹ̀ẹ̀lẹ̀. Ẹni tó wá jẹ́ akọ̀wé àgbà fún orílẹ̀-èdè Nàìjíríà wá sọ pé ṣé ẹ rí ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé ń sọ yìí, bí ẹni tí ò mọ nǹkan tó ń ṣe ni. Tọ́ ẹ̀yin èèyàn, ẹ gbọ́, kí ni èròǹgbà ẹ̀yin náà lórí fọ́nrán yìí? Ẹ jẹ́ ká máa gbọ́ èròǹgbà yín lábẹ́ comment wa. Àwọn ẹ̀ṣọ́ aláàbò Sunday Igboho, ìyẹn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ni wọ́n ké gbàjarè sórí ẹ̀rọ ayélujára wípé àwọn láwọn fẹ́ lọ sí ìpínlẹ̀ Kwara látàrí bí àwọn agbésùnmọ̀mí ṣe ń sọsẹ́ pé ìyẹn gómìnà ìpínlẹ̀ Kwara kò fi àyè gbà wọ́n o. Ó ní rárá, káwọn mọ̀ sàn sọrú ẹ̀ sọ̀rọ̀. Wọ́n bá tó tẹ̀síwájú, wọ́n ní à gómìnà ìpínlẹ̀ Kwara pé Fúlàní ni. Kí wá ní ẹni tó jẹ́ olórí Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀ṣun, kí ló sọ lórí ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Kwara àti àwọn ọmọ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn? Ó láwọn ti kéde tẹ́lẹ̀ pé àwọn ń bọ̀ wá ìpínlẹ̀ Kwara, pàápàá jùlọ látàrí ìwà ìjínigbé tó ń lọ káàkiri ìpínlẹ̀ Kwara, wípé àwọn náà ń bọ̀ wá sa ipá tàwọn, wípé pàápàá jùlọ àwọn sì fẹ́ bẹ àwọn ọmọ ẹgbẹ́ àwọn, ìyẹn ọmọ ẹgbẹ́ àwọn Àmọ̀tẹ́kùn, wípé àwọn sì fẹ́ wá bẹ̀ wọ́n wò. Ó ní ṣùgbọ́n ìkéde táwọn fi síta yìí wípé gómìnà Kwara, ìyẹn Abdulrahman, ó kéde pé àwọn ò gbúdọ̀ wá sí ìpínlẹ̀ Kwara. Táwa ni ẹni tó fi ẹ̀sùn bàǹtàbàǹtà yìí kan gómìnà ìpínlẹ̀ Kwara tó jẹ́ ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Orúkọ alàgbà ń ní Mr Bọ́lárìnwá Kazeem Ayọ̀bámi. Òun ló fi ẹ̀sùn náà tó fi kan gómìnà ìpínlẹ̀ Kwara. Kódà ó tún wáá fi gbólóhùn ránṣẹ́ sí olóyè Sunday Igboho pé òun kí yín o, ẹ̀yin ni olórí àwọn pátápátá. Ó sì tún kí àwọn ọmọ ẹgbẹ́ tó kù. Ó tún wá tẹ̀síwájú gẹ́gẹ́ bí ìwé ìròyìn tí Sahara Reporters gbé jáde pé fúndìí èyí, àwọn ò ní lè lọ sípínlẹ̀ Kwara torí páwọn ò fẹ́ ṣagídí lọ kó mọ̀ bá a lọ ṣàkóbá fún àwọn ọmọ ẹgbẹ́ wọn tó wà nípínlẹ̀ Kwara. Tá a bá sì ní ká wo ọ̀rọ̀ yìí dáadáa, ìpínlẹ̀ Kwara wọ́n nídìí ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn látàrí iṣẹ́ tí àwọn agbésùnmọ̀mí yìí ti ń sọ níbẹ̀. Ṣé ẹ gbàgbé àwọn 176 tí wọ́n lọ kó ní Kẹ̀hámà, ìyẹn nípínlẹ̀ Kwara? Wọ́n sì wà lábẹ́ àwọn agbésùnmọ̀mí dìsìn. Gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman kò rí nǹkan kan ṣe sí i. Bẹ́ẹ̀ ló tún ní àwọn ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn kán mọ̀ wá sípínlẹ̀ Kwara. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká máa gbọ́ èròǹgbà yín ìyẹn lórí ọ̀rọ̀ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn àti gómìnà ìpínlẹ̀ Kwara. Ẹ̀yin èèyàn, ṣé ẹ rántí Ọ̀sílárì, olórí PMS tẹ́lẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n fi ẹ̀sùn pànìyàn kàn? Láti ọdún 2023 ló ti ń jẹ́jọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Wọ́n ló fi mọ́tò gbáyàn pé ẹni yẹn sì kú. Wọ́n ní kódà ní agbègbè GRA nìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, ìyẹn ní ọjọ́ 23 nínú oṣù kẹsàn-án. Wọ́n ní kódà ọwọ́ ìrọ̀lẹ́ ló ṣẹlẹ̀, ìyẹn ní Agodi nílùú Ìbàdàn. Now, ẹ ti rí i pé ó ti péjọ́ 3 tí wọ́n ti ń gbé ẹjọ́ yìí wá sílé ẹjọ́, tẹ́ sì ń sún síwájú, tẹ́ ń sún síwájú. Ẹni tó wá tó jẹ́ agbẹjọ́rò tó gbé ẹjọ́ yìí wá sílé ẹjọ́, ìyẹn tó fi ẹ̀sùn kan Ọ̀sílárì pó ṣekú pànìyàn, ìyẹn agbẹjọ́rò OS Stella, ìyẹn igbákejì adarí pátápátá ìyẹn ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ló bá pè pé wípé kẹjọ kẹ́ bá wọn sún ẹjọ́ yẹn síwájú, pé àwọn ò ní lè wá. Ó ní àwọn nǹkan kan sì wà tó yẹ káwọn fi lélẹ̀ táwọn ò fi gba ẹjọ́ àwọn nídìí gẹ́gẹ́ bí ẹ̀rí sí ẹ̀sùn tí wọ́n fi kan Ọ̀sílárì. Ní adájọ́ Justice Ọpẹ́yẹmí Àjàyí ló bá tó sún ìgbẹ́jọ́ náà síwájú di ọjọ́ 14 nínú oṣù kẹsàn-án 2026 tá a wà yìí. Tọ́ ẹ̀yin èèyàn, nípa ọ̀rọ̀ Màlàmí tó bá bòmí ìyọ́lé ẹjọ́, Abubakar Malami, General and Minister for Justice nígbà ìjọba àwọn Buhari.
Ohun tí wọ́n fi ń gbé Malami lọ sílé ẹjọ́ ni pé látàrí owó rọ̀gbùrọ̀gbùn owó Nàìjíríà tí alàgbà yìí kó jẹ lábẹ́ ìjọba ààrẹ àná Muhammadu Buhari. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àjọ EFCC tí wọ́n máa ń rí sí ìṣòwò òlu kúmọkùmọ, àwọn ni wọ́n gbé Malami lọ sílé ẹjọ́ látàrí ìwádìí tó yè koro bó ṣe ń ṣòwò orílẹ̀-èdè Nàìjíríà, tó fi ń kọ́ yunifásitì, ilé ẹ̀kọ́ gíga ńláńláńlá, tó ń kọ́lé iṣẹ́ ńláńláńlá, àwọn owó rọ̀gbùrọ̀gbùn tó ń kó sákàǹtì ìyàwó ẹ̀, tó ń kó sákàǹtì ọmọ ẹ̀. Ẹjọ́ ẹ̀ ló ń jẹ́ nílé ẹjọ́ látijọ́ yìí. Bó wá ní àṣírí Malami ṣe tú látàrí ìwádìí tó yè koro tí àwọn ẹgbẹ́ EFCC gbé lórí ọ̀rọ̀ alàgbà yìí ni wọ́n fi wá detect gbogbo àwọn owó tó ti kó jẹ. Ọ̀rọ̀ yìí ni wọ́n wá ń gbà bí ẹni gbàgbọ́ ọtí látijọ́ ẹ̀ ní wọ́n ń béèrè pé ibo ló ti rówó rọ̀gbùrọ̀gbùn yìí tó o fi kọ́ adúrú iléèwé yìí, iléeṣẹ́ yìí, àti pé iṣẹ́ wo lọmọ ẹ̀ ń ṣe tó fi ní adúrú owó rọ̀gbùrọ̀gbùn báyìí nínú àkáǹtì. Ọ̀rọ̀ yìí ni wọ́n ń gbà bí ẹni gbàgbọ́ ọtí nílé ẹjọ́ látijọ́ yìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí dópin nílé ẹjọ́ lánàá látàrí ibi tí adájọ́ fi ẹjọ́ náà sọlẹ̀ sí wípé a ò lẹ́tọ̀ọ́ sí gbogbo ohun àlùmọ́nù tó kó jọ yìí, pé torí náà ìjọba gbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀ pátápátá. Wọ́n nígbà tí wọ́n wá ṣèṣirò lórí gbogbo ohun tí Malami kó jẹ lábẹ́ ìjọba Muhammadu Buhari, ó jẹ́ ₦230 billion. Ẹ̀yin èèyàn, èèyàn kan ṣoṣo nìyẹn o. Àṣà ń pariwo pé kò sówó Nàìjíríà, kò sówó Nàìjíríà. Ọ̀nà dà tíyà òfin ní jaráàlú, tíyà òfin ní jẹ mẹ̀kúnnù, àwọn tí ń pọ́n aráàlú, tí ń pọ́n mẹ̀kúnnù lójú. Ara wọn ni Malami jẹ́ látàrí ìṣòwò orílẹ̀-èdè Nàìjíríà kúmọkùmọ. Kódà àwọn ẹgbẹ́ EFCC wọ́n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ nílé ẹjọ́ pé wípé ó ja orílẹ̀-èdè Nàìjíríà lólè ni n ló fi kó àwọn owó rọ̀gùnrọ̀gùn yìí tó fi ń dá yunifásitì, tó fi ń dá iléeṣẹ́ ńláńlá lẹ̀, tó ń dá kọ́ńpìnì sílẹ̀, tó ń kọ́lé ràbàtàràbàtà, tó ń kówó sàkáǹtì ìyàwó ẹ̀, àkáǹtì ọmọ ẹ̀, torí owó ìlú, owó ìjọba ló kó jẹ. Wọ́n ní kódà àtìyàwó àtọmọ ẹ̀ tí ò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ ni wọ́n gbé wá sílé ẹjọ́ látàrí pé ọmọ tí ò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́, ó ti ń forúkọ ẹ̀, ó ti fi ń kọ́ kọ́ńpìnì, ó ti fi ń dá iléeṣẹ́ ńláńlá lẹ̀. Ládájọ́ náà bá fòǹtẹ̀lù pé ìjọba gbẹ́sẹ̀ lé gbogbo property Malami. Gbogbo property tí Malami sáfẹ̀rú kó jọ, ó sá ti di tìjọba lẹ́nu nǹkan báyìí. Tọ́ kí wá ní orúkọ adájọ́ ọ̀hún? Adájọ́ Jos Abdulmalik ló ṣe ìdájọ́ náà. Tọ́ agbóṣùbà káre o fún àwọn ẹgbẹ́ EFCC látàrí iṣẹ́ takuntakun tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ Malami tó kówó orílẹ̀-èdè Nàìjíríà, owó rọ̀gbùrọ̀gbùn tó kó jẹ. Tọ́ ẹ̀yin èèyàn wa, eléyìí la rí la ní a gbọ́dọ̀ má jẹ́ kí ẹ̀yin ọmọ Nàìjíríà ká mọ́ tún jẹ́ kẹ́ ẹ mọ̀ tó ń lọ lórí ọ̀rọ̀ yìí. Ẹ wo ibi táwa fi àdàgbẹ́ tó yìí sọlẹ̀ síre. Ẹ má gbàgbé, bó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè, ẹ bá wa tẹ follow button yín, kẹ́yìn náà kẹ́ tó lè mọ jàǹfààní lóòrèkóòrè lórí ìkànnì wa. Bẹ́ẹ̀ náà la wà ní YouTube, Kúnlé Ìjẹ̀ṣà. Ẹ bá wa tẹ subscribe button yín. Ó ní kinní kan bẹ́ẹ̀ bí aago táwọn olóyìnbó ń pè ní subscribe button. Ẹ tẹ aago òun, oní òmò táyé lólobó lóòrèkóòrè lórí ìkànnì YouTube wa. Ẹ wo, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń bá wa wo fọ́nrán wa, tẹ́ ń bá wa like, tẹ́ ń bá wa share. Ẹ wo, ntẹ́yìn náà bá dáwọ́ yín lé, òrèrè báyìí la máa já sí. Àdúrà wá sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ni pé ire báyìí lójú owó rí, ire lójú ọlá rí, ire mà lójú gbogbo wa ọmọ rí o. Ìpàdé wa bí oyin, ó dàbọ̀.